Ẹ̀yin tèmi nílé, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ máa wo Bísí Ológe Show, ẹ ṣáà rí.
Gbogbo yín ó ṣe gbogbo yín lápapọ̀ sábà kí táwọn fi ìdí àtúndì. Ìyá mi, àjà fàwùsà tún mi o. Fàwùsà tún dòdò bá lóògùn. Madam Sajẹ mọ́ kí yín. Ẹ̀yin celebrities mọ́ kí yín kí yín màmá ṣe wá. Ìwọ tó bá wọ̀ mí.
Ìṣọ̀lá wá sí i ló jẹ́ mástà ní àyẹ̀wò Ọlátúnjí. Ó tún jẹ́ brọ́dà mi Àlàmú Ọlátúnjí. Ìṣọ̀lá fún mi lọ́pọ̀ tí ní ti mo dúpẹ́ dúpẹ́. Madam Sajẹ mo máa kí i o.
Thanks for watching this video. Please don't forget to click on subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you. God bless you.